Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about our everyday events in our society, both within Africa and Africa in diaspora. The world is full of up and down, but the channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive new and fresh videos. Thank you.
Because I can't go out. If I want to go out, I disguise.
Ṣẹgbọ́n, ó lóun ò lè jáde. Ó ní tóun bá fẹ́ jáde, ó ní ṣe ló máa ń disguise. Iṣẹ́ tí ẹni gbélé lọ́wọ́ nìyẹn. Ó dẹ̀ ń continue show yẹn, kò dẹ̀ wò pé ah, ẹni tóun ṣe show yìí fún kíní yẹn ò pé, kò lè dá jáde, kò lè náwó ilé tó ń gbé fún ẹnikẹ́ni láyé. Ọjà tó lóun tà bẹ́ẹ̀ ọ̀dà lọ́wọ́ ẹ̀. Ó ní á ṣẹ̀ṣẹ̀ rìn lọ àwọn ibì kan, á ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹni tó máa fi rán lọ síbì kan. Òun gangan ò ní life rẹ̀, but ọ̀gá ẹ̀ ń ṣayé ní London, kò rán níṣẹ́. Ẹjọ́, ṣé Fọlá nìkan ló níṣòro nílé ayé ni? Kí ló dé tí ò ṣe ti Fọlá kó gbélẹ̀ kó tún mú tẹlòmíì ṣe? Ọjọ́ wo lẹ ti rí kéèyàn wá kí n báyàn sọ pé ẹjọ́, ẹ bá mi ràn ìdílé lọ́wọ́, ẹ bá mi ràn ẹni lọ́wọ́, kí n wá gbégbégbé bí ẹni gbàgbọ́ ọtí? Nígbà téèyàn bá ń pa $14,000 lórí iṣẹ́ èèyàn, wá ní kó kúrò ń bẹ̀.
Something will happen to me. Oh, someone that said anytime he see me, that is going to use that all the jam that he has.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Tó bá ń wà literate, Fọlá gangan ló lórí literate. Wọ́n ń sọ̀rọ̀, ó ní èèyàn tó ti sọ pé òun máa fi jam kékeré ló kan ọ̀rọ̀ oògùn ní police station. Ṣé ó dé kóòtù tó bá sọ kéèyàn sọ pé òun ó tiẹ̀ sọ pé ó ní òun máa pa ẹ́, simple. Èwo ni ó ní òun fẹ́ fògùn ṣe kínní? Ẹ wo, ẹ jẹ́ á máa gbọ́.
Once they say I go kill you, no go kill you again.
Ṣe gbọ́? Ẹni yẹn ní kó forget about that, pé ẹni tó bá lè bọ́ síta sọ pé òun fẹ́ pa ẹ́, ó ní wàhálà, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ. Ẹni tó bá fẹ́ pa ẹ́ gan kò ní sọ̀rọ̀. Ṣé ẹ rí pé wọ́n ò sọ̀rọ̀ against ẹ̀? So record yẹn, àmọ́ mi ni ẹ jẹ́ á máa gbọ́.
Once I say I will kill you, you know say na mad. Higher ancestor dey give people, you dey mention it, you dey broadcast it.
Ṣé ti gbọ́? Wọ́n ní those àwọn tó sọ pé mo fẹ́ pa ẹ́, wọ́n náà ń brag. Wọ́n láwọn aya assassin díndé pààyàn gan, wọ́n ní wọn ò ní sọ fẹ́nikẹ́ni kan tó ṣiṣẹ́ ọwọ́ wọn. À ń gbọ́ o.
You understand me? It take us time, 2 years, 1 year to get result. The most important thing is evidence. You understand me? I told you for application that evidence matters are key. You may say, blah, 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 talk, blah, blah, send message.
Jams àbí jazz jazz, ó náà máa fi jam pò ó, àfi jam tó ń ṣe ní kinní ni. Ṣebí jazz ló yẹ kó pa, àbí ṣé jam ni? Jam ni Fọlá pè ó, kò sọ pé jazz.
There's nobody. Auntie, hello. There's nobody. I just want to now. Nobody. In as much as there's crime, I have evidence. Nobody.
We believe you, officer, believe you.
Okay, I want to tell you a story. I don't know whether I told you that story before.
Ṣé ẹ rí? Ẹ yẹ kí n stop kínní. Ẹ rí i pé àwọn ọlọ́pàá yẹn gan, wọn bí ẹni pé wọn ò fẹ́ bàbí kan jẹ́. Wọ́n ń sọ fún pé nobody, kò sẹ́ni tó lè pa. Wọ́n ń fi lọ́kàn balẹ̀. Àmọ́ ọjọ́ tán ti rí pé ó máa ń record àwọn, ọjọ́ yẹn ló tẹ́ lọ́wọ́ wọn. Òun ló mẹ́jọ lọ, òun ló mẹ́jọ lọ. Ibi tó mẹ́jọ lọ, ó tẹ́ ń bẹ̀. Wọ́n ní kó máa lọ sálágbọ̀n padà, àwọn ò fẹ́ fọwọ́ sí mọ́. So I need the proof ti èyí tó ń sọ ń pa mi. DKY, kí náà sọ iná? Ẹ kalẹ̀ o, Àǹtí Yínká TNT, ẹ turn volume sílẹ̀. Ok, ẹ sọ fún mi, ta ló ń tẹ́, ta ló ń ṣẹ̀sìn, ta ló ń ṣe ẹ̀sìn? Ànígẹ̀ yìí ó like irọ́ gan. Tí bá ń ṣe show nígbà ọ̀rọ̀ èmi àti Mọ̀súrù, tí bá ń sọ̀rọ̀, á dẹ̀ máa pè mí, á ní, "Don't talk, don't talk in that way, don't talk like this, they will be laughing, don't do like this." Mo ní èmi wà rí o, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ má sọ báyìí, wọ́n máa máa rẹ́rìn-ín. Don't just talk like this, just say this. Ṣọ ó like ẹni tó bá ń pè rẹ̀ ní Speaker kò kí ń parọ́. Tó bá tiẹ̀ máa parọ́, irọ́ ò ní pọ̀ jọ̀rọ̀ ẹ lọ. Bọ́ irọ́ gẹ́ẹ̀ ó pọ̀ jọ̀rọ̀ ẹ lọ. Ìgbà tán fi ọmọ ẹ̀ sẹ́yìn counter tán rí tó bẹ̀rẹ̀ sí ní record ọlọ́pàá, òun nìkan náà fi sẹ́yìn counter, over 6 hours ló lò ń bẹ̀. Ọmọ ìbọ̀ta ó sáré lòun máa yí ilé pòun àti Lizzy náà kú sẹ́yìn counter. Ó dẹ̀ yí, ó dẹ̀ sọ bẹ́ẹ̀. Ìgbà tán tì mọ́lé náà, ó lòun máa lọ sọ́pọ́njọ tì wọ́n mọ́lé. Ọ̀nà ló ní kọ́mọ yẹn pẹ́ ń bẹ̀. A ní kò lè work o. Lizzy jáde, ó ṣe show láàárọ̀ yìí o. Kò lè work o, irú eléyìí ò ní work o. Kúkú má sọ̀rọ̀. Mo pé lọ́lá náà ní kò ní work. Èmi ò support Lizzy o níbí báyìí o, but èmi ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo mọ̀, òun ni mò ń sọ. Yes, ó yẹ sọ fún mi, ta ni wọ́n tì mọ́lé? That means pé tó bá jẹ́ pé ìyá òkété ló wà Nàìjíríà, wọ́n á tì mọ́lé gbé, wọ́n á fìyà jẹ àjẹkúdórógbó. Ká ní bàbá ẹ̀ ṣì wà láyé, wọ́n á tì mọ́lé, á jẹmọ́ yóò yá. In fact, bàbá pupa gan tó bá rí àrìn fẹsẹ̀ sí Nàìjíríà, wọ́n á gbà tì mọ́lé. Ó ń bọ̀ Nàìjíríà for real. Tẹ́ bá bá ní case, mo fọlọ́run ṣẹlẹ́rìí, ó ń bọ̀ Nàìjíríà, ó ń bọ̀, ó ń bọ̀. Mo sọ fún yàn kan rárá kó lè lọ́mọ ní nìkíni, mo níyàn ń bọ̀. Ṣé mi ò ní ní proof? Máa sọ̀rọ̀. Ó ń bọ̀ Nàìjíríà ní ó máa ṣe Christmas ní on the 17 ló máa ṣe Christmas party tó lóun fẹ́ lọ ṣe. Kéèyàn máa gba $14,000 kó má lè dá party ṣe. Tẹ́lẹ̀ bá máa ṣòkú ìyá ẹ̀, tí ìyá ẹ̀ bá pa yín, wọ́n máa ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé ìrẹsì wọ̀, ọ̀tọ̀ lẹ́ni tó máa fún màlúù. Èèyàn kan dẹ̀ ló máa pariwo beggar, beggar. Eléyìí ó beg jù, kò sẹ́ni tó tí beg tó lórí social media. Wọ́n á dẹ̀ pé èèyàn beg beg, ẹnu ẹ̀ ló máa ti kọ́kọ́ dùn. Kò sẹ́ni tó beg tó, stylishly ló fi ń tọrọ nǹkan. Professional beggar, olè ọlọ́ṣà wákìlù jẹun kó yó. Ó ti lè beg jù. Ẹ pajú ẹ̀ dé Christmas. Bí mo ṣe wà yìí, bí mo ṣe ní mò ń bẹ Ọlọ́run tó yìí, mi ìgbọ́dọ̀ ni mo fẹ́ dáná party lẹ̀. Wàláì, máa bọ́ gbogbo street yẹn pátápátá. Wọn á pa cow tó níké lẹ́yìn bíi tiẹ̀, wọ́n á sì dín, wọ́n á sì ṣe jollof rice sí pátápátá. Máa ràpò àpò méjì, tó bá wù mo lè ra àpò mẹ́ta. Kí ló tún kù? Òróró àti ata àti tin tomato kàn fi pèlò sí, kàn di fún gbogbo, kàn gbé fún gbogbo àdúgbò. Ẹ kò sí àṣe aláṣetì ní ẹ, aláṣetì. Party tí máa lọ láyé mi, party tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé ìrẹsì wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé gàrí wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé mineral wá. I swear to God who made me, mi ì lè lọ́rù party yẹn. Mi ò dẹ̀ ní ever lọ́rù party yẹn. Tí n bá dẹ̀ lọ, mi ò ní jẹun, mi ò dẹ̀ ní mú bẹ̀. Ẹ kàn máa rí pé mo ti yà lọ́nà, mo ti ra meat pie dání, mo ti ra Coke mi dání, mo ti ra omi mi dání. Common Christmas, tó bá tiẹ̀ máa support, owó ló yẹ kó gbà. Ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé ìrẹsì àpò wá, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé gàrí wá. Orí ẹ ti bàjẹ́. Dandan ló fi ń ṣe party ni. Ẹpẹ́ tó máa da poison oúnjẹ níta tó gbẹ̀gẹ̀, bóyá máa gba oúnjẹ káàkiri àdúgbò. Ó dẹ̀ ń gbé ìlú òyìnbó láti kékeré, ó ṣe Christmas, ó ṣe tì. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó, ẹ̀yin tẹ́ fún wa ń ṣu, ẹ̀yin tẹ́ fún wa lómi. Ayé ẹ ti ta, ó ti tán fún ẹ. Ó ti tán lọ́wọ́ ọmọ tó ń jẹ́rú. Gbogbo owó tó dúpẹ́ fún pọ́n fún ẹ náà, still àwọn kan sì máa gbé rice wá ni, wọ́n sì máa gbé gàrí wá ni. Kí ni mo pé gan fẹ́ ṣe mẹ́? Ṣebí ìwọ nìkan ni mo pé nọ́ọ̀sì. Ó ṣàlẹ́ mi fẹ́ tọmọ, kò dẹ̀ lè bímọ kí n fẹ́ tọmọ fún un. Torí kò nà ọmọ, ọmọ ìbẹ́ta yẹn ó kàn fi, ó fi ń bojú ni. Àwọn ọmọ ọlọ́mọ ń gbé Nàìjíríà. Ìwọ nìkan ló ní lọ́wọ́ tó ń nọ́ọ̀sì, tó ń fowó ọkọ ẹ̀ nọ́ọ̀sì, kò níṣẹ́ lọ́wọ́. Bó ṣe pè mí ní òun ta mọ́tò o, kémi júwe godmother mi fóun kóun máa ta mọ́tò. Mọ́tò ẹyọ kan ni mo send sí pé eléyìí èló ni, kò fún mi lésì dọ́là. Odindi ọ̀sẹ̀ kan báyìí kò fún mi lésì. Òun á ṣiṣẹ́ lórí ẹ̀, kò rí iṣẹ́ yẹn ṣe. Ẹni tó ń ta mọ́tò, tọkọ ẹ̀ ń ta mọ́tò, kò rí iṣẹ́ yẹn ṣe. Ṣé ìwọ̀n fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Ṣé ìwọ̀n fẹ́ bá mi sọ̀rọ̀ ni? Like ọ̀gá, like ọmọṣẹ́.
Mo pẹ́ lọ́lá tí n bá purọ́ ọmọ ẹ wá fi gbogbo kí ló tiẹ̀, kí ló ń dùn láyé ẹ? Ọkọ ẹnìkan náà ló ń dùn láyé. Òun lòwe Yorùbá, tẹ́ òwe Yorùbá ta máa ń rí yẹn. Tẹ́ bá rò pé kò make sense, ọjọ́ tó bá máa wúlò fún yín, ẹ mọ̀ pé ó make sense. Tíṣu ẹni bá ń ta máa ń fọwọ́ bò jẹ́. Ìwọ tó bá lè brag, tó lè sọ̀rọ̀ pa Ọlọ́run ṣèyanu fún ẹbí, gbogbo ayé ló fẹ́ mọ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ bá bẹ̀ jẹ́. Àwa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ń bọ̀. Mi ò understand the ẹ̀gbọ́n DKY o. Ọ̀rọ̀ àǹtí Yínká náà sọ, kí ló ṣàǹtí Yínká TNT? Èyí pọ̀ pọ̀, ẹ gbà wá o. Tàbáyé o. Threesome. Mo gbọ́ show yẹn, mo ti rẹ́rìn-ín yó. Ṣé ẹjọ́ àǹtí Yínká ní àbẹ́jọ́ ẹni tó pè wọlé? So, ẹ̀yin tèmi, ẹ ṣáà jẹ́ á máa dúpẹ́ tiwa. Ẹ jẹ́ á máa dúpẹ́ tiwa. Àwa lẹ́nu ọpẹ́. Tó bá jẹ́ pé irú ọ̀dọ̀ èèyàn gidi lọmọ yẹn wà tí irú nǹkan ń ṣẹlẹ̀ sí, kò ń ṣẹnu mi lẹ ti máa gbọ́. Ìgbà tẹ́ wá gbẹ́ lẹ́nu mi wá ní ṣé did I not say it? Ṣe bí I say it? Irọ́ ni o. Ìgbà tọ́rọ̀ conference ṣẹlẹ̀ ni o. Kò síbi tó fẹ́ yí sí. Stylishly ló fi sọ. Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn ń sunkún oró? Ẹ mọ̀ pé ó sùn bẹ̀ mọ́jú? Ẹ mọ̀ pé òru ọjọ́ kejì ló tún kúrò ńbẹ̀? Ẹ mọ̀ pé ó ti ọmọ mọ́nu ilé? Ṣé ẹ mọ̀? Ẹ mọ̀ gbogbo, ẹ mọ̀ pọ́n ti tì mẹ́yìn káńtàrì before kó tó rí cell rẹ̀. Ẹ mọ̀ pé ó record ọlọ́pàá. A máa ní ẹ ṣe bẹ́ẹ̀, I already say it online. Irọ́ ni, o ò sọ bẹ́ẹ̀. Okay, I'm just whining. Okay, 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 DKY, mo ti gbọ́. Ẹ sọ fún mi. So kò jẹ́ bó ṣe jẹ́, anytime, any day tó bá ti ń sọ̀rọ̀ pọ́lọ́pàá gbéyà, kò sí wàhálà, wọ́n gbéyà náà nìyẹn. Bá wa play proof. Ìwọ tó ṣàmọ̀ pọ́n gbéyà, bó jẹ́ fọ́tò yẹ kó ní níbi tí ìyá yẹn ti sùn cell mọ́jú, proof kó sùn cell mọ́jú, gbé fáráyé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bí mi ṣe wà, irú ìyá tèmi á sun alágbọ̀n torí 50,000. Wàláì máa sùn wọn, kò ní dá fún onírọ́, máa sùn wọn. Sun alágbọ̀n. Ọmọ eléyìí ó sun alágbọ̀n, ó sùn gbé náà. Èmi gangan mo lọ sálágbọ̀n, mi ò sùn mọ́jú náà. The same day tí mo ṣe tán, ó dà ní pé ọjọ́ tí mo ṣe tán, ọjọ́ yẹn náà ni mo tẹ̀ mọ́ wọ plane. Okay, mo sùn mọ́jú ní hotel ní Radisson Blu. Àárọ̀ ọjọ́ kejì ni mo gbúdọ̀ padà torí time tí mo book plane mi sí, ticket mi sí. Mo dẹ̀ padà. Ìwọ onísọkúsọ, wà ló jà mọ́, wà máa throw shade. Ọmọ àlè ni ẹ̀. Ṣé wọ́n lè dá face mi ni? Tán bá tú èmi àti ẹ lẹ pé kémi àti ẹ ká jọ face ara wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Èmi ò kúkú mọ̀ pé mi ò ìbílẹ̀ lọmọ, èmi ò, kí ló kàn mí pẹ̀lú òyìnbó wèrè. Dem say dem come, dem go. Máa fún ẹ ní ọ̀rọ̀, ọ̀rọ̀ tí kú ń gbọ́ tó fi ń ṣe aṣọ. Jẹ́ kán fi èmi àti ẹ lẹ̀, kọ́kọ́ tó wá lẹ̀ oṣù kọ̀ọ̀kan. Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lásán, máa finish ìyá ẹ̀. Tí ì bá finish ẹ, call me bastard. Ká máa ṣe show méjì méjì fúnra wa every day for one month. Ikùn ẹ tó níke yẹn, wàláì á jò, ṣòkòtò á ṣò díẹ̀, ẹ̀bà tútù tó máa ń jẹ kò ní lọ lẹ́nu ẹ̀. Wà kílù ẹ̀ báyìí, ó máa di jẹ̀ǹbẹ́tẹ̀. Wà á rí ẹ̀bà báyìí, wà á lóò jẹ. Màá fún ẹ ní ọ̀rọ̀ tí kú ń gbọ́ tó fi ń ṣaṣọ lórí. Láì ṣe pé máa play anything fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi, jẹ́ kán tún èmi àti ẹnìkan. Àwọn ọmọ ogun ẹ nìkan, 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 nìkan máa wòran. Máa nà ẹ́. Máa nà ẹ́, máa nà ìyá ẹ, mo trust ara mi. Máa nà ẹ́ pa.
Ìwọ kan tó rí gbágùngbágùn, orí gbágùngbágùn bí ọ̀nà ìjókòó. Ẹranko, ó ṣe ẹranko lọ́sàn-án, ó ṣe ẹranko lóru, ó pretend like èèyàn lọ́sàn-án gangan. Ayé filter ló wà, ayé wàhálà, inferiority complex ó ti pa ẹ́ kú. Ẹni tó wà paranoid tó ń sọ pé èèyàn wà paranoid, common voice note lẹ send sí kó lórí pípé, ìwé tó kà ó yọ lára ẹ̀, ó wà paranoid, ó ti bínú àbí sódì, disease ń yọ ayé ẹ lẹ́nu. O ò lè bí Ọlọ́run kó gbọ́. Ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ ọwọ́ bàbá ẹ̀ ló fà á. Méjì tí bàbá ẹ bí ilẹ̀, wọ́n pa kan jẹ, ìkan tiẹ̀ náà ń ṣe orí burúkú. Kékeré ló ti wà ń lóyìnbó, ó rí, kò sápẹrẹ ayọ̀ nú ayé ẹ̀. Wọ́n fi ṣọ́ọ̀bù jù ẹ lórí ni. Mummy Rosula, help me. Mummy Rosula, help me, then get post. Mummy Rosula, do me this. Ó gbé fọ́tò ìyá yẹn, ó fi dress ṣọ́ọ̀bù. Wàá máa pariwo orúkọ ìyá yẹn títí títí ní ìsìn godmother ló tún ń pariwo bá. Ta ló wá ń bẹ ẹ dù? Ìwọ ló ní godmother, máa gbé godmother. Ṣebí nínú kínní nísìn, ó ṣe mistake ní Sister Kwame godmother. Mo mọ̀ pé ó ṣe mistake ni. Dorcas godmother ló fẹ́ sọ fún. Ìwọ tó yẹ pé ó mọ̀ pé Ọlọ́run ju ẹ lọ. Tó ti ya wèrè. Ibi tí mo dúpẹ́ tèmi. Germany ni mo wà náà. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ language barrier country náà, síbẹ̀síbẹ̀ ọpẹ́ ṣì wà. Because tán bá sì gbẹ́ tó wà Nàìjíríà, tán sì gbé sẹ́gbẹ́ mi, yàtọ̀ sí pé ṣé àwọn ẹlòmíín wà Nàìjíríà, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ o. Ah! Ẹ gbàgbé o. Ah! Wọ́n jẹun kù síbí kan o. Ẹ gbàgbé o. Ẹ ní kí ló sọ fún mi? Ah, ó ní òun ò dẹ̀ kí n fẹ́ gbé call ara Nàìjíríà o. Ah, òun ò mọ̀ pé èèyàn gidi wà ńbẹ̀, òun máa máa gbé call àwọn Nàìjíríà sí. Wàláì tàláì, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún mi. Ó lóun ò fẹ́ gbé call ara Nàìjíríà tẹ́lẹ̀, ó ní bọ̀ nísìnyí òun máa máa gbé. Kò believe pé èèyàn lè ní godmother or godfather láti Nàìjíríà kẹ́ni yẹn dẹ̀ ní nǹkan lọ́wọ́ àbí kó jẹun ṣẹ́kù.
Thanks for watching. Thanks for your time. See you next time. Bye.